Ẹ̀yin èèyàn, ṣe rí àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n tún patú tó jẹ́ wípé, ah, eléyìí tún burú jáì. Tá bá ń sọ wípé nínú wípé àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n máa kojú àwọn bandit tó fẹ́ lágbára jù Nàìjíríà, tí wọ́n fi ìpínlẹ̀ Zamfara tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe bùgbé. Ah, ẹ wo àná yìí níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gọ̀ǹgọ̀ sọ ìkan tó jẹ́ olórí ọ̀gá. Ẹ mọ̀, tá a bá sọ pé igbákejì sí Alérò, ṣé ẹ rántí Alérò, ọ̀gá bandit pátápátá? Àwọn ọmọ ológun ti pa igbákejì ẹ̀, ọmọ ẹ̀ gángan ni o. Wọ́n pa, wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò. Commander mẹ́ta míì ni wọ́n tún pa lánàá òde yìí. Ẹ wàá mọ̀ ní tó burú jù bẹ̀. Ẹ̀yin èèyàn, mo máa yànnàná operation táwọn ọmọ ológun tí wọ́n ṣe lánàá. Ẹ wò eléyìí, wọ́n lọ gbé ìjà bá Àdó Alérò. Ṣé mọ̀, wọ́n ń sọ wípé the most wanted bandit ni. Ṣé ẹ rántí Àdó Alérò? Ó lẹ́ ń wò yìí, gọ́ngọ́ sọ lánàá. Ẹ wò, màá yànnàná operation táwọn ọmọ ológun tí wọ́n ṣe. Roughly 70 fighters àwọn ọmọ Àdó Alérò ni wọ́n waste dànù. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n padà sá kàbàkàbà ni. Ah, gbogbo ẹ̀yin ọmọ ológun Nàìjíríà, mo tún kí yín kú oríire. Bọ́mọ ọkùnrin ṣe ń ṣe lẹ ṣe yìí. Ìyẹn ìkan. Nípínlẹ̀ Ọ̀yọ́ náà, olórí àwọn kidnapper, ẹ̀yin èèyàn, ṣe rí weekend yìí tí a lò tán yìí, weekend ayọ̀ ni fáwọn ọmọ ológun, fáwọn ọlọ́pàá. Wọ́n tún gbá ìkan nínú àwọn olórí kidnapper bandit tó ń da ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ń dà wọ́n láàmú. Kódà Ìkòyí Ilé, ibẹ̀ ni wọ́n ti mú. Kí ló kọ ẹ̀? Bó náà ṣe rí mú? Kí ni intelligence tó ti àwọn ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n fi lọ surround inú igbó, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà rí mú? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé dé ìkànnì Àràbà rèé. Ọ̀rọ̀ tó ń lọ ni ẹ mọ̀ pé máa ń sọ lórí ìkànnì Àràbà wípé tẹ́ bá rí tá a bá gbé news kan bí n tiwa, àwọn òun gbọ́ àròsọ tí news tá a bá ṣe ìwádìí ẹ̀ kárí pé léyìí jẹ́ ní o, à ní gbé jáde, ẹ̀ a sì ní já yín tàn mọ́ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin ọmọlẹ́yìn Jésù. Mo kí gbogbo yín, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde. Bákan náà, gbogbo ẹ̀yin èèyàn wa, àtẹlẹ́sìn àbáláyé ni o, àtẹ̀yin mùsùlùmí ni o, gbogbo yín mo kí. Now, ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sí agboolé Àràbà Tẹlifíṣàn. Agboolé wa dùn. Ẹ wo bá a tẹ́ ń ṣeré, ẹ̀yin ojú tuntun yẹn o, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ mọ̀ ṣíà ẹ̀. Bó bá jórí Facebook lẹ lè ṣíà ẹ̀ sí, ẹ ṣíà ẹ̀ síbẹ̀. Kì bá sì jẹ́ orí WhatsApp contact tẹ́ ẹ ní lórí fóònù yín, ẹ ṣíà ẹ̀ síbẹ̀ kó sà lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la. Now, ẹ má jẹ́ ń gbà yín lákòókò. Gọ́ngọ́ sọ lánàá nígbà táwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n lọ gbé ìjà kó lórí bandit. Tó bá máa mú àwọn olórí bandit Nàìjíríà, bóyá ni wọ́n lè ka méní méjì tí wọ́n á máa fi mú Àdó Alérò. Àdó Alérò, ẹ lọ, ẹ̀yin ẹ̀ tẹ́ ń wò mí, ẹ Google, ẹ ṣe findings ẹ kí nǹkan tí mò ń sọ kó lè yé yín. Ṣùgbọ́n àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n tún ṣe bí ọmọkùnrin ti ń ṣe. Ó tún wá yé mi lẹ́ẹ̀kan sí wípé tá a bá ń sọ̀rọ̀ pé àwọn ọmọ ológun orí ilẹ̀ ní gbogbo àgbáńlá ayé, ẹ lè fọwọ́ rọ́ àwọn ọmọ ogun Nàìjíríà sẹ́yìn olórí ilẹ̀. Tí ìbá ṣe pé ọ̀rọ̀ ogun àwọn bandit whatever yìí, ó lọ́wọ́ kan kìíní kan nù ni wọ́n bá ti finish wọn tán látijọ́ yìí. Now, lánàá òde yìí, lọ́jọ́ Sátidé yìí tá a lò tán yìí, òun náà níṣẹ̀lẹ̀ yẹn ló ṣẹlẹ̀ ní nǹkan bí ọwọ́ aago 6 ìrọ̀lẹ́. Òun ni operation yìí ṣẹlẹ̀ tó di pé àwọn ọmọ ológun wọ́n kóra wọn jọ, wọ́n lọ bá Àdó Alérò ní territory ẹ̀. Ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀ yẹn, territory ẹ̀ ni wọ́n ti lọ bá. Ṣùgbọ́n gbà tí Àdó Alérò náà ti gbọ́ wípé, ah, àwọn ọmọ ogun Nàìjíríà dé, lòun náà bá mobilize àwọn fighters díẹ̀. Kódà àwọn fighters tí wọ́n ní wọ́n gbé ọ̀kadà 300 ni wọ́n ní àwọn náà ni wọ́n jọ fojú kojú pẹ̀lú àwọn ọmọ ológun Nàìjíríà tí ìbọn ń ró ní kòsẹ́kòsẹ́. Ṣe rí ìjà tí wọ́n jà yìí, more than 7 hours ni wọ́n fi ń jà tí wọ́n ń yìnbọn. Bí àwọn ọmọ ológun orí ilẹ̀ ṣe ń dojú kọ wọ́n làwọn tójú òfurufú náà ni wọ́n ṣe kíni, ni wọ́n ń ṣiṣẹ́, nìbọn ń dún ní kòsẹ́kòsẹ́. Kódà ń bi tí ọ̀rọ̀ lè dé nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní Alérò gangan fúnra ẹ̀ tó jẹ́ ọ̀gá wọn pátápátá, ó ní láti sá kú òǹbi tó wà. Ah, ẹ̀yin ọmọ ológun Nàìjíríà.
Ọlọ́run tún mọ̀ fún yín ṣe. Now, ẹ máa gbọ́ o, kẹ mọ́ rò pé bóyá àròsọ ni mò ń sọ o. Ẹ wo headline yìí o: "Troops kpai 65 bandits, son of wanted terrorist leader in Zamfara." Ẹ wá máa gbọ́ o: "Troops in a coordinated ground and air assault have kpied at least 65 bandits, including Kashala Iliya Saki, a notorious kingpin, during a major operation in Tsafe Local Government of Zamfara State." Now, Saki is the son of the wanted bandit leader Ado Alero. Ṣe gbọ́ báyìí? Now, ṣe rí ọmọ Ado Alero tí wọ́n pa Ìsákì yìí? Tẹ́ bá mọ iye operation tó ti ṣe, tẹ́ bá mọ iye àwọn èèyàn tó ti fi ṣòfò, tẹ́ bá mọ iye àwọn màlúù tí wọ́n ti rust, tí wọ́n lọ́mọ ń jí màlúù àwọn èèyàn kó, gbogbo ẹ̀ ló ń ṣe.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n dẹ̀ ń jí àwọn èèyàn gbé tí wọ́n ń gba bandit. Kódà ẹ tó jẹ́ ń shock yẹn èèyàn, ṣe rí Sákì tí wọ́n padà pa yìí, wọ́n ti mú rí o ní Katsina o. Wọ́n arrest ẹ̀, ṣùgbọ́n gbà tí wọ́n arrest ẹ̀, bàbá ẹ̀ tó jẹ́ Alérò ó wá gbé ìgbésẹ̀ kan. Ẹ̀ nígbésẹ̀ wo ló gbé? Bó náà ṣe kó àwọn ọmọ ogun ẹ̀ nìyẹn, ló di pé wọ́n lọ gbé ọ̀gá ọlọ́pàá. Wọ́n make sure wípé wọ́n rí ọ̀gá ọlọ́pàá kan, wọ́n rí jí gbé láti lè lo ọ̀gá ọlọ́pàá yẹn láti lè jẹ́ bí negotiating point. Wọ́n fẹ́ lò káyè negotiation lè wà, kíjọba ó lè fi ọmọ tiẹ̀ lẹ̀, káwọn náà tó lè fọ̀gá ọlọ́pàá lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n padà fi lẹ̀ ní o, ìgbà táwọn náà padà lọ jí ọ̀gá ọlọ́pàá gbé. Now, ṣùgbọ́n ẹ wá jẹ́ kí n gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń ṣí ẹ̀ fọ́nrán yìí. Now, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, ọwọ́ aago 6 nírọ̀lẹ́ ní wàhálà yìí ló fẹjú sójú tótó, táwọn ọmọ ogun Nàìjíríà àti ti àwọn ẹranko yìí ni wọ́n kojú ara wọn. Kódà village kan, agbègbè kan tí wọ́n pè ní Muhiale village, wọ́n ló wà lẹ́gbẹ̀ẹ́ Kushinkago ẹ̀ o, lérí abẹ yẹn, ibẹ̀ ni wọ́n fi patẹ́ ẹja tó fi di wípé ìbọn ń ró kàkàkàkàkà, bí àwọn ọmọ ogun ojú òfurufú táwọn náà ń ju àkàrà láwọn ọ̀tá lórí. Ṣùgbọ́n ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. According to the source, the bandit kingpin Alhaji Ado Alero had mobilized heavily armed fighters for the confrontation, deploy an estimated 300 motorcycles of fighters from Yanwari axis in what appeared to be coordinated attempt to repel advancing troop. Now, àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n rí i pé wọ́n ti ń ṣe kíni, wọ́n súnmọ́ wọn. Lòun náà bá lọ pé ó yá, yìí 300, ẹ lọ fèsì wọn. Nínú 300 yẹn ni wọ́n ti waste roughly 70 dànù nínú ìyí tí ọmọ ẹ̀ tó jẹ́ gbákejì ẹ̀ tó wà ńbẹ̀. Ó nìkan wá kọ́, àwọn commander míì mẹ́ta míì náà tó wà ńbẹ̀, tó jẹ́ pé kí ọ̀rọ̀ tó dọ́dọ̀ Alérò, ọ̀nà máa ń jìn. Gbogbo wọn làwọn ọmọ ológun ni wọ́n sábàlẹ̀. Now, ẹ wá máa gbọ́, other fighters were deployed from the camp of Dankarami Gwaska and deployed as reinforcement against the troop. Nígbà tíjà yẹn dé ojú tó dé ojú ibi tó lágbára tán, tó ti rí wípé àwọn ọmọ ogun Nàìjíríà ti ń fẹ̀mí àwọn ọmọ nsòfò, ló bá tún lọ pàṣẹ from another camp káwọn ọmọ ogun ẹ̀mí kí wọ́n tún máa bọ̀. Ṣùgbọ́n n tí wọ́n rò kọ́ ni wọ́n bá. Àwọn ọmọ ológun Nàìjíríà dúró tán. Bó kàn tiẹ̀ jẹ́ wípé pẹ̀lú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, Ṣé mọ̀ pé ìjà yìí ò ṣeé dájà? Àwọn vigilante tí wọ́n ń support àwọn ọmọ ológun tí wọ́n sọ ń jàjà yìí, àwọn náà wà ń bẹ̀. Kódà wọ́n ní àwọn vigilante méje ni wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìjà àjàkú akátá èyí tó wáyé láàrin àwọn ọmọ ogun Nàìjíríà àti tẹ́ bá ń gbọ́ olórí àwọn bandits, òun ló ń control Zamfara dé gbogbo Katsina. Kódà ọwọ́jà ẹ̀ tún dé Kano níbi tó lágbára dé. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìyá ẹ̀ ni wọ́n ní wọ́n arrest ní Saudi ń jò ní náà. Ó rèé o, àìmọye ìgbà tá a ti rí Àdó Alérò tó ṣèpàdé, kódà tẹ́ra àwọn ọmọ ogun bẹ̀, tẹ́rì gbogbo wọn bẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú níbi tí wọ́n bẹ̀rù ẹ̀ dé ní north, ó lágbára. Ṣùgbọ́n nípa tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní Àdó Alérò gan ó ti gbérọ́ o ibi tí mo ń dúró sí, toró rí wípé àwọn ọmọ ológun ò bó ń ṣeré, kíá ó sáré relocate. Now, lára àwọn commander ẹ̀ tí wọ́n fẹ̀mí wọn ṣòfò, ibẹ̀ láti rí Dogo Sule, ibẹ̀ láti rí Iliya Mairasa. Àwọn méjèèjì yẹn, ara àwọn commander ẹ̀ tí ẹ̀mí wọn tó ṣòfò nínú ìjà tó lágbára èyí tó ṣẹlẹ̀ lánàá òde yìí. Alẹ́ yìí, èèyàn ẹ sáà mọ́ bá ń gbàdúrà fáwọn ọmọ ológun Nàìjíríà, pọ́lọ̀ yóò mọ̀ sí kíni, yóò mọ̀ fún wọn ṣe. Ẹ máa gbọ́ òun lẹ́ ń wòye o. Seven vigilante fighting alongside the troops also lost their life. Following the operation, Ado Alero reportedly fled, is now hidden in Yankuzu town. Ẹ ti gbọ́ ibi tíjà yẹn lágbára dé, ó rí i pé nǹkan ti fẹ́ bá òun gan kìràkìtà ni ló fi sá kúò níbi tó jẹ́ stronghold díẹ̀. Ibi tí wọ́n sì ló wà báyìí, Yankuzu town, ibẹ̀ ni wọ́n ló lọ fara pamọ́ sí. Ṣùgbọ́n àwọn ọmọ ológun náà ò dúró, wọ́n sì monitor rìn yẹn. Ẹ̀yin èèyàn, ẹ má bá ń gbàdúrà fáwọn ọmọ ogun wípé èmi ni àtàdó alérò yìí náà, kí wọ́n rí òun náà sábàlẹ̀. Tí wọ́n bá ti ráwọn eléyìí sábàlẹ̀, ẹ rí pogun bandit ó tán láìpẹ́ láì jìnnà ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ ológun Nàìjíríà, ẹ mọ̀ rí ṣe, ẹ mọ̀ ṣẹ́gun wọn ni. Bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo wọn lẹ́ẹ̀ rí pa tán lágbára Ọlọ́run. Ṣe rí ẹ rí eléyìí ṣe. Ẹ̀yin ọmọ gbogbo èèyàn wa, ẹ mọ̀ bá ń ṣe kíni, ẹ mọ̀ bá ń gbàdúrà fáwọn ọmọ ológun wa kí wọ́n rí Àdó Alérò yìí gangan fúnra ẹ̀, kí wọ́n rí pa. Wọ́n ti pọ̀ mẹ́ àwọn commander mẹ́ta míì along, wọ́n pa gbogbo wọn. N tó ṣẹlẹ̀ pẹ̀lú ìjà tó lágbára nípínlẹ̀ Zamfara lánàá nìyẹn tí mo ní kí n gbé ẹ̀yìn yẹn débẹ̀. Now, ẹ̀yin èèyàn, kò wá tán nípínlẹ̀ Ọ̀yọ́ náà. Àní weekend tá a lò tán yìí, bẹ́ẹ̀ bá ń gbọ́ weekend ayọ̀ òun ló jẹ́. Ẹ̀yin ẹ̀ tún wo eléyìí náà. Nílẹ̀ Yorùbá ti wá lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Ìkòyí Ilé, Ìkòyí Ilé lọ́wọ́. Kódà àwọn ọlọ́pàá sọ, ẹ wo headline yẹn o, wọ́n ní "Police arrest suspected kidnapper." Eléyìí kàn ti suspected. Ẹ mọ̀ gbọ́ o, nípínlẹ̀ Ọ̀yọ́ lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Àwọn ọlọ́pàá tó ti mú un, wọ́n lélẹ̀ tí ẹ̀wọ̀n náà ní ń da ìpínlẹ̀ Ọ̀yọ́ rú, pàápàá jùlọ agbègbè Ògbómọ̀ṣọ́ mọ́ Ìkòyí Ilé. Wọ́n ní òun ló ń control gbogbo ibẹ̀. Wọ́n porúkọ eléyìí ní Muhammadu Abubakar. Kí ló ṣẹlẹ̀? Bó lọ́wọ́ ṣe tẹ̀wọ́n tiẹ̀? Wọ́n ní àwọn aráàlú ní ìlú Ìkòyí Ilé ni wọ́n mọ̀ kófìrí wípé àwọn agbébọn mẹ́ta kan wọ́n mọ̀ wọnú igbó. Kófìrí tí wọ́n kófìrí yìí náà bá sáré ta àwọn iléeṣẹ́ ọlọ́pàá lólobó pé ẹ wá o, àwọn ti ráwọn agbébọn bíi mẹ́ta kan tí wọ́n ti wọnú igbó yìí o. Kíá làwọn ọlọ́pàá tí wọ́n ń bẹ ní Ìkòyí Ilé làwọn náà bá mobilize àwọn èèyàn wọn, ni wọ́n bá sáré lọ kọ́ọ̀pù gbogbogbò yẹn. Ọlọ́gbọ́, àwọn ọlọ́pàá wa náà ń gbìyànjú o. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọn a máa ṣiṣẹ́ o. Bí wọ́n ṣe kọ́ọ̀pù gbó yẹn nìyẹn tó di pé ìbọn náà ń dún ní kòsẹ́kòsẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí lọ́wọ́ fi wá tẹ Muhammadu Abubakar tá à ń sọ yìí. Kódà nígbà tí ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Alàgbà Ọláyínká Àyànládé, ó sọ ó nígbà tí ń sọ̀rọ̀ yìí, kódà òun náà bòròbòrò báyìí ní ń kà wípé àwọn ibi táwọn ti ń operate làwọn side Ògbómọ̀ṣọ́, pé òun kàn tí ẹ̀ lè ka iye operation àwọn èèyàn tó ń ti jí gbé táwọn dẹ̀ gba ransom. Kódà nígbà tí ń sọ yìí, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ní kí wọ́n transfer ẹranko yìí, kí wọ́n transfer ẹ̀ sí CID, ibi tí wọ́n ti ṣe investigation, pé kí wọ́n lè farabalẹ̀ ṣe investigation gbogbo àwọn yòókù náà. Kódà wọ́n sì ní operation sì ń lọ lọ́wọ́ náà láti lè arrest àwọn tó kù, ṣùgbọ́n wọ́n ti tẹ̀wọ́n. Kódà ìbọn AK-47 wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, àwọn ọlọ́pàá tí ń bẹ ní Ìkòyí Ilé Ni wọ́n mobilize ara wọn. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti arrest òun náà, ń bẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́pàá, bẹ́ẹ̀ bá ti ṣèwádìí tán, kò dé léyìí ò fẹ́ nídìí pé a ṣẹ̀ṣẹ̀ ń gbé lọ kóòtù, à ń gbé lọ kinní kan. Ẹ tètè bá a rán lọ síbi tó yẹ kó wà. Gbogbo intelligence ẹ nílò tẹ́ ti gbà lọ́wọ́ ẹ̀, because àtún fẹ́ gbọ́ kan tó àtúnbà pàdé mọ́ lórí ilẹ̀ ayé o. Ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, mo gbóṣùbà kárí fẹ́yìn náà, ẹ rí eléyìí ṣe. Ṣe rí pé weekend tá a wà yìí, pàápàá jùlọ bí pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún àjíǹde ṣe ń lọ yìí, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn ṣe kíni, wọn ṣeré rárá. They are doing a great job. Lágbára Ọlọ́run, àṣírí àwọn ẹranko yìí kò sì ní bò. Ẹ̀yin èèyàn, àwọn ń tà tún rí rèé. Ẹ mọ̀ pé nílé iṣẹ́ Àràbà àti sọ wípé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ láwọn àárín ìlú wa, àní jẹ́ kí tiyín ó di sí. Àwa ó gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa, ká máa fi tó wa létí. Ẹ ibi tá a tún rí dérè, lágbára Ọlọ́run, àṣírí àwọn ẹni bíi nílẹ̀ Yorùbá kò ní bò. Ṣùgbọ́n kí gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan ẹ gbáradì, ojúlalá kan nífi sọrí. Lágbára Ọlọ́run, ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Orí gbogbo wa ò sì ní gbàbọ̀dẹ̀. Yóò yẹ yín o, yóò yẹ àwa náà, kò ní yẹ ẹlẹ́fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹ ṣeun, á tún pàdé láìpẹ́ jọjọ.